Maulana Fadilatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizina ọmọ Babalagege 001. Ọlọ́run jẹ́ ara àwọn àlùfáà wa pẹ́ sí ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Síwájú kí á tó máa lọ síbi n tí ó gbé wa wá sí halkọ̀ ti tòní, gẹ́gẹ́ bí ìṣe àwa mùsùlùmí àti àwa tí à ń jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, èyí tí máa ń dùn mọ́ wa tí sì máa ń tẹ́ wa lọ́rùn ni kí á gbọ́ sálámà láti gbọ́ ohùn Maulana Asadul Waizina pé tọ̀ bàbá wa tún dé sí inú ààfin ní ìrọ̀lẹ́ yìí láti tún lè jàǹfààní nínú tí Ọlọ́run fi ta yín lọ́rẹ tí ẹ sì fi ń ṣàánú àwa tí à ń jẹ́ ọmọ kéwú. Sálámà náà, ìtútù ọkàn àti ìfọ̀kànbalẹ̀ ní máa ń jẹ́ fún àwọn ọmọ kéwú àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa. Hayakumullah, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún fẹ́ gbọ́n sálámà yín sà. Hayakumullah ta'ala.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi. Naam, ohun bàbá wa táyé ṣe láti gbọ́n. Akramakumullah sà. Àwọn nǹkan mẹ́ta kan sí mẹ́rin ló gbé wa wá sí halkọ wa ti tòní. Kí ni nǹkan náà? Òun ni lérí ẹrú Ọlọ́run, ọmọ ìyá wa dáadáa mùsùlùmá tí Ọlọ́run ní kó máa bọ̀ wá pásíkò rẹ̀ tó bọ́ síwájú Ọlọ́run, alhaja wa Rukayatu Adébísí Àdùkẹ́ Gawat Oyefẹ́sọ̀ Gawat. Ọlọ́run bá wa ṣàlékún kẹfún sí i. Akara nǹkan wọn láti gbà tí ẹrú Ọlọ́run yìí ti wọlé sùn, ó jẹ́ ìbànújẹ́ fún mùsùlùmí, ó jẹ́ ìbànújẹ́ kódà ẹni tí ì ṣe mùsùlùmí mọ̀ pé nǹkan kan ṣe ọ̀kan náà ọmọ yàrá Islam jákèjádò àgbáńlá ayé, khususan láwọn tí wọ́n jẹ́ olórin Islam, nítorí pé alájà wa Rukayatu Gawat yìí ó kú ní tender age, lásìkò tí ó ṣẹ̀ mọ́ gbádùn Ọlọ́run bọ̀ wá láyé. Nínú ìtàn tí wọ́n kọ tá à ń rí kà online ni pé wọ́n ló kú at age of 37 years. Wọ́n bí ní January 1st, 1985. Sásìkò tá a wọ́n jẹ́ 37 years, àsìkò tí ó ṣẹ̀ mọ́ gbádùn Ọlọ́run, tí àwọn tó bí inú ó ṣẹ̀ mọ́ gbádùn ẹ̀, tí àwọn ọmọ tóun náà bí ó ṣẹ̀ mọ́ gbádùn èrè òbí, lọ́lọ́run ní kó máa bọ̀ wá.
39 years nù.
39.
Ebi 85 ló pé.
85 àbí? Ok, 39 nù. Now, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye wuye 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 ní tí wọ́n ń lọ lérí ikú ẹrú Ọlọ́run yìí. Inú awuye tí wọ́n ń lọ lérí ẹ̀, àkàrà nǹkan wọn ọ̀sà máa list ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan sà, ẹ wàá bá wa ṣe ní àlàyé àti ẹ̀kọ́ fún àlùmọ́ ànábùwà Muhammad. A rí àwọn tí wọ́n jẹ́ àwọn tí àwọn fi ọwọ́ líle mú ẹ̀sìn àti àwọn tí wọ́n máa mú nǹkan kókókókókó nú ẹ̀sìn. Wọ́n wá ka bí nǹkan mẹ́rin, allegation mẹ́rin tí arábìnrin yìí ń bẹ lójú ayé tí wọn ò kà lójú ẹ̀ nígbà tó wá kú tán, pẹ̀lú ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú wa gbogbo àwọn mùsùlùmí, wọ́n wá ń kà lẹ́yìn ẹ̀. Àwọn nǹkan yìí ni a fẹ́ kí ẹ bá wa ṣe àlàyé lérí ẹ̀sà, kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, kí ẹ sì já mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí wípé ntọ́lọ́run wíta nábì rèé, bó ti rí, bó ti rí, bó ti jẹ́ rèé. Alákọ̀ọ́kọ́ nu tí àwọn amẹ́sìn kókókókó yìí inú tó kọ́ sí ẹrúbìnrin yìí lọ́rùn, Ọlọ́run bá wa kẹ́ ni wípé ó ní ó kú ló ní súfí lẹ́ni tí ń fa tẹ̀sùbá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó kú ní ẹni tí ó kọ orin kú, ó kọ ní Islam kú. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ó kú lẹ́ni tí ń ṣe tàbárújù tí máa jáde fòtìfòtì káàkiri bó ti wù. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tó kà sí lọ́rùn ni pé ìmọ̀ múra bí ò ti dáa, ìmọ̀ múra bó ti wù bí ò ti dáa, bí Islam ò ti fẹ́. Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀ ni pé ó ní ó kú lẹ́ni tí ó kan eyín Mọ́kà. Àwọn allegation yìí ni àwọn tí wọ́n máa mú Islam kókó yìí kà lé ẹrú Ọlọ́run yìí lọ́rùn. Akramakumullah ọ̀sà, ẹ dákun, ẹ bá wa ṣe àlàyé àti ìdánilẹ́kọ̀ọ́ àti ìtànmọ́lẹ̀ sí kí Ọlọ́run wí, kí Ànábì wí lérí tí alájà Rukayatu Gawati tí ó kú ò lérí ayé lè bá Ọlọ́run lérí ẹ̀. Ǹjẹ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, nígbà tí ó parí gbogbo ẹ̀ pátápátá ni pé gbogbo ohun tó ń wá kálẹ̀ yìí ó ṣe tó fi lè bọ́ Ọlọ́run, torí ìdí ẹ̀ ọmọ náà ni ẹni òun ló wí bẹ́ẹ̀ o, ó lọ́mọ náà ni. Hayakumullahu sà, gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí ni a fẹ́ kí ẹ bá wa mú ní ẹyọ kọ̀ọ̀kan láti kọ́ wa lẹ́kọ̀ọ́, láti fi ojú wa tó mímọ̀ lérí ẹ̀, ká sì lè mọ̀ yí pé ẹrú Ọlọ́run yìí, ǹjẹ́ lóòótọ́ ni pé ó kú ló ń súnfí, ẹni tí fatẹ̀sùbà tí sàdúà ó kọrin kú báyìí báyìí, sí ọmọ náà ni lóòótọ́?
Àbí bẹ́ẹ̀ kọ́? Akramakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn mùsùlùmí tá a bá ti wọlé, ẹ dákun, ẹ já máa tẹ love and like.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم أسلفت الذاك بالذاك.
Allahu alayhi wa sallam.
الإخوة المسلمين،
Èèyàn bọ̀ ya mùsùlùmí.
أزكى التحايا وأطيب السلام نقدمها إليكم ونرحبها بكم إلى هذه الحلقة الميمونة. ونقول لكم أيضا السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
Akí Ọlọ́run.
Allah.
Allahu akbar.
Àṣìyìn aláyé lọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìkí Ọlọ́run àtàlékún àánú Ọlọ́run, Ọlọ́run mo bá ṣáájú ẹ̀dá.
Àmín.
Àṣẹ́kù orí àsálátù. Ọmọ tó ń pariwo ohun ẹ̀sọ́ fún tí ó bá ní ẹ̀kọ́ kó wábì kan lọ lè jókòó sí. Ẹ wọ́ bẹ̀yẹn lọ sọ fún. Àlékún ìkí àti àlékún gẹ́ Ọlọ́run mo bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tí o béèrè yìí ọ̀rọ̀ ìbànújẹ́ ni.
Akramakumullah sa. Bó ti rí nù sa.
Kò sì jẹ́ kí ara mi ó yá rárá bó ṣe wù ọ́ ma.
Àǹfọ̀nla.
Torí ọ̀rọ̀ tí ò nídìí kí èèyàn ó drag ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, eléyìí ó jẹ́ pà ń ṣèyàwó. Kò sì já sí wípé ajé Rukiyatu Gawati yìí bóyá ń sílé àbí ó ní àwọn nǹkan kan tí ń ṣe ní dáadáa, làwọn kan wá dìde wípé n tí ń ṣe ní dáadáa wọn kò lọ.
Rahimahullah.
Ó wá já sí wípé wàfáàtù rẹ̀ tọ́já sí wípé wàtílkà thebil lastu fiha bí awahadi. Ó ti yé báwọn. Tamanna rijalu an amuta. Imam Shafi'i ni wọ́n láwọn èèyàn ń rò, wọ́n ti ń rò pé kékeré ń kú wá ẹni amut ẹ̀ ókè tí ń bá wá kú wáyé pé ròyìn bá tiẹ̀ wá ṣẹ lóòótọ́, fatilka zebil, ojú ọ̀nà kú tí ẹ̀ ń wí pé kó tiẹ̀ kú nísìnyí kó kú láyé, lastu fiha bi awhadi, èmi nìkan kì í lọ bẹ́ẹ̀. Ẹni tí ń yọ̀ mí, tí ń fi kú yọ̀ mí, tí ń fi alkiyama yọ̀ mí, ebó ń nù débẹ̀.
Masha Allah.
So kí Ọlọ́run mọ́sàbá wa mú ìkẹ́ bá.
Àmín.
Ọ̀dọ́ ni bí wọ́n bá tiẹ̀ ń wí pé ó kódà bí wọ́n bá tiẹ̀ kù díẹ̀, ẹ̀yìn kó kù díẹ̀ kó kù o, àmọ́ kò sí ẹ̀dá tí yóò máa bẹ láyé tí yóò ní kù díẹ̀. Àtà àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àwọn náà kú bí ọ̀pọ̀. Àmọ́ pírọ́bẹ̀mù tá a ní ni wípé alimariu la ya'nihi ma ya'nihi. Ọgbọ́.
Almar'u
la ya'nihi ma ya'nihi.
Ọmọ ènìyàn ní máa rán tó kàn án.
Ntọ́kàn.
Láì fi ẹnì kejì.
Ẹ̀hẹ́n, láì fi ẹnì kejì ni wọ́n máa sọ káàkiri. Ó ti yé.
Masha Allah.
Ayé tá a sì wá yìí, nahanu fi hadhihi hayati la nadiri mata nantahi wa min aina nantahi wa kayfa nantahi.
Masha Allah.
Ó ti yé wa. Ẹni tí ó bá ti wá mọ̀ yín tó bá rí hayatu ẹnìkan títí ẹ parí síbì kan tó ti rí bí ọ parí sí, èyí tó yẹ kọ́ kan ni wípé ń bu tòun ọ parí sí, ó yẹ kí èyí ń kí èyí ń kó bí sí.
Ó yẹ kó tó mùsùlùmí.
Ó yẹ kó tó mùsùlùmí kó bí sí ti ibo nígbésí ayé tòun ọ parí sí. Yawma tawa mutasafilin Aw mọ̀rìtẹ́kì.
Aw mọ̀rìtẹ́kì.
Ọjọ́ tí wọ́n bá parí tiẹ̀, ṣé òkè ni wọ́n mú ẹ̀mí ẹ̀ lọ ni, àbí ẹ̀mí rẹ̀ ó wà ńlẹ̀ẹ́lẹ̀ tí wọ́n máa tẹ ẹ̀mí rẹ̀ mọ́lẹ̀? Ó ti bá gbogbo ẹni yòówù láyé téyìn wọn bá ti wá kàn, tó bá já sí pé tẹni ó kú ló kù tí ń rán, ẹ sọ fún tọ̀hún pé kò mọ ibi títí ń bọ̀, kò sì mọ ibi tó wà, kò sì mọ ibi tí ń lọ.
Jalla jalaluhu.
Ẹni tí ọmọ ibi tí ń mọ̀, ẹ wá bí ń pín bó lọ, wà ó lóun ọmọ ibi òun wà yìí. Ẹ má wulẹ̀ béèrè ibi tí ń lọ mọ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé kò ní mọ ibi tí ń lọ.
Masha Allah.
Ẹni tí ó paasi lákọ̀ọ́kọ́ ní fatira ula, fatira vania, kò paasi. Ẹ hàn pé gbogbo àwọn akínní wọn sì tẹ wọn jókòó lẹ́lẹ́kẹta.
Ẹ tí ò wí ní first half, kò wí ní Ẹ má wulẹ̀ fún extra time.
Second half. Ẹ má wulẹ̀ extra time mọ́.
Kódà bó di penalty, kò lè wí.
Ikú Ajá Rukaya Gawat Ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìbànújẹ́ ńlá fún gbogbo ẹni tó bá wà ní fìdí.
Rahimahullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé ẹni tí ó sọ̀rọ̀ tó lọ sọ̀rọ̀ yìí,
Rahimahullah.
A tún fi kí Ọlọ́run lára Ajá Rukaya yìí ni.
Rahimahullah.
Gawat yìí, a fi kí Ọlọ́run lára ẹ̀. Ọwọ́ ayé, ayé mà kó wa, òun náà mà kó òun wá ayé, ó tún kú òun bẹ́ẹ̀, ayé mà kó kú òun bẹ́ẹ̀, òun gán déwájú Ọlọ́run mà kó òun kú láyé.
Allahu akbar.
So ẹnu àwọn awuyewuye tí ń lọ yìí, fọwọ́dọ̀ yìí, ó túmọ̀ bó ti tó láyé.
Allahu akbar.
Ẹni tó ní yọ wọná, ẹni ó ní ọkọrin kú, ẹni ó ló ṣe yín maka tó gbogbo tó wí, ẹgbẹ̀rún rú nǹkan tó sọ yìí ń bẹ nínú fámìlì wọn.
Masha Allah.
Ọ̀mùtí ń bẹ ń bẹ, òǹsìnà ń bẹ ń bẹ, olè ń bẹ ń bẹ, olófófó, ẹlẹ́gàn ń bẹ ń bẹ, Kọ́dà ẹni tí ó tún jẹ́ kèfèrí ń bẹ ń bẹ.
Lófófó. Ẹlẹ́gàn. Jàgùdà pálí. Allahu akbar.
Èsè tí wọ́n yìí ti kú, èsè tí ọ̀dà kọ́ wọn torí wípé wọn ò ní star, wọn ò tóbi láyé.
Wọn ò wúwo.
Yóò dà fún ọ, wọn ò value.
Allahu akbar.
Torí pé Rukaya Gawat ti value láyé.
Ìdílé wọn sì falù.
Ìdílé rẹ̀ value, bàbá tó bí ọ value, ibi ó ti lọ́kọ ọ value, òun gan wá value láyé fún rẹ̀, ó bó kọ́ ńlé, ó tún sekún, ọ jẹ́ olùsekún.
Masha Allah.
Níjọ́ tí bàbá tó bí ti lọ, táàrí bàbá tó bí dòní, ó ti bá wọn, Ọlọ́run kò bá kò ikú ìmárì bàbá rẹ̀ ọ̀dá ìrìn àjò rẹ̀ lọ́nà.
Allahu akbar.
Ó tún bùkún ìrìn àjò ẹ̀ ni.
Alhamdulillah.
Ó wá kú bẹ́ẹ̀, òun ni ọ̀fà tí ẹni o lè wí pé kí láǹfààní tí a fẹ́ rí, kí lẹ́nu yẹn fẹ́ jẹ láǹfààní lérí ní tó ṣe yọ jẹ́ àǹfààní. Nínú àǹfààní tí ó jẹ náà ni wípé àwọn èèyàn ó wò, wọ́n sì wò pé kí ni ń sọ, torí ẹni tó sọ̀rọ̀ ẹ̀ kó sọ̀rọ̀ ẹnìkan, tẹ́nìkan bá kú lọ́dọ̀ wọn nílé wọn, kó gbé ohun tọ̀hún jáde kó sọ̀rọ̀ ẹ̀, ó rí i pé àwọn èèyàn ní dá lóhùn torí pé wọn ò mọ
Ẹnìyẹn.
ẹni yẹn. So wọ́n tó wá wà lórí fíìdì tọ́lọ́run ti pè ọ́ léèyàn tó sì pè ọ́ dá sọ̀rọ̀ ayé, wọ́n náà máa retí rẹ̀ pé ńjọ́ tó o bá kú, wọ́n sì dírágì tiẹ̀ náà ni. Wọ́n ní kú tí bá ń pa ojúbọ ẹni, wọ́n ní ń pòwe fún ni ni èyí ò jẹ́ sápítà kan.
Allahu akbar. Ayakumullah sa.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ká sọ fẹ́nìkan wípé torí bákan yọ wọ̀ ná.
Tó sì jẹ́ mùsùlùmí.
Tó jẹ́ mùsùlùmí.
Akramakumullah sa.
Tí ó sì pààyàn, pípààyàn ò sínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
Tí ó sì forí kalẹ̀ fún Lẹ́yìn Ọlọ́run.
Tí ó sì forí kalẹ̀ fún nǹkan mi. Tó yẹ pé Ìsìlámù yìí náà ní sí, torí wípé ó wà ní pátì kan, kò sí ní pátì kan, ó wà lójú ọ̀nà súfí, kò sí lójú ọ̀nà Sálàfí, pátì lásán nìyún, èyí wọn ò gbé wa gùnkè dọ́dọ̀ Ọlọ́run.
Jalla jalaluhu.
Ahalùsùnà ni mi ò lè gùnkè, súfí ni mi ò lè gùnkè, Sàlàfíà ni mi ò lè gùn, gbogbo ń tó bá wù ó lè jẹ́, gbogbo ń tó a gbé lọ́wọ́ yìí kò gbé wa gùnkè ká.
Sàlàfíà ni mí. Kò kan Ọlọ́run.
A ń bẹ nu súfí tí ó wọ iná, ń bẹ nu ahalùsùnà tí ó wọ iná.
Sàlàfí.
Ń fẹ́ Ọlọ́run lóòótọ́, àmọ́ tó bá dàl kìyàmà, ìfẹ́ Ọlọ́run tó lóun níhun náà ni ó gbé wọ náà.
Allahu akbar.
Àmọ́ ìwọ̀n ò ní sọ lónìí, ó di halkọ̀ tí ń bọ̀.
Akramakumullah sa. Màá nó tiẹ̀ kalẹ̀.
Wípé nóòtì ẹ̀ka lẹ̀ wípé ìjẹ́ nìkan lè nífẹ̀ẹ́ Ọlọ́run tó nífẹ̀ẹ́ Ọlọ́run kó sì tún wọ náà.
Màá nóòtì ẹ̀ lẹ̀. Tí ó sì wọ náà.
Bẹ́ẹ̀ ni.
Akùnrin ṣe bẹ́ẹ̀, wọ́n ní ẹni tó bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run tó gbàtọ̀ Ọlọ́run, ó dẹni àyè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó kì í káàbọ̀ tó bá kú.
Rárá. Ń bẹ nínú àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run tí ó sì wọ iná.
Tí ó sì wọ náà. Ah.
Tó yẹ kó wọn àtàwọn kèfèrí ọjọ́ wọn nù náà ni.
Next chapter wa, question number 1 rèé.
Question number 1.
Ní next.
Next ẹ̀hẹ́n, ó rí pé yìí tí ì da ń gbọ́ sáré máa gbé yìí kí pé ó tún wí báyìí, bó o sì gbé kí gbìyànjú kọ́ ọgbọ́n tí ọ̀fà tó fi já sí wípé ẹni tí ó fẹ́ràn Ọlọ́run, ah, ayé tó wá mà pé ah, ó bùkátà Ọlọ́run púpọ̀, Fẹ́ràn Ọlọ́run púpọ̀, ọba sì déwájú Ọlọ́run, iná ní ọwọ́.
Inshallah. Ó fẹ́ràn Ọlọ́run. Yóò tún wọ náà.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Òrùka ẹ̀ ajá Rukaya Gawati yóò sínú ẹ̀.
Alhamdulillah.
Kò kó sínú irú nǹkan yẹn.
Alhamdulillah.
Èyí ń jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, Kọ́sìm.
Naam.
Nígbà tá a bá nítorí pọ́kọrin ọkàn yín yóò fi wọ náà yìí, àwọn sábẹ́ ànábì.
Rahimahumullah.
Ẹ wá di ẹni ó pa Sayyidina Usman.
Radiyallahu ta'ala anhu.
Ṣé sàábẹ́ ànábì ni àbí kìí ṣe sàábẹ́? Ṣé mùsùlùmí ló pa Usman ni àbí kèfèrí ló pa Usman? Ẹni ó pa ń bo ní ọwọ́? Ẹ bá ti rí ihun wádìí fún mi, ẹ dájú èyí náà. Ẹni ó pa Sayyidina Usman, ẹni ó pa Sayyidi Ali.
Karamallahu wajhahu.
Èmi ò ní dákọ̀ pẹ́ nìkan. Ẹ wá di ẹni ó pa, ẹ wá di ìtàn ẹni ó pa Ali, fámílì ànábì, ìdílé ànábì, ẹni ó pa Hasan, ẹni ó pa Hussein, ọmọ ọmọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá di wọn, níbo làwọn yìí wọn wọ̀? Ṣé mùsùlùmí làwọn tó pa wọn yìí àbí kèfèrí ni wọn?
Kí sì ni màsíru?
Kí sì ni màsíru wọn? Ẹ sọ bẹ́ẹ̀ bá sọ àmàbí tí rókà gàyà jọ wọ.
Akramakumullah. Assignment alákọ̀ọ́kọ́ nù.
Assignment nù.
Now.
Ẹni pa. Ẹ wá wá di àwọn mùsùlùmí tó kú sí ogun wákẹ́ àsọ̀fẹ́ì, wákẹ́ àtú Jamal, wákẹ́ ànahrawan. Ẹ wá di àwọn mùsùlùmí tó kú bẹ́ẹ̀. Mùsùlùmí ló dájú kọ mùsùlùmí tí wọ́n para wọn. Àwọn mùsùlùmí tó pa mùsùlùmí wọn, àwọn tí wọ́n pa èèyàn tán pa ọmọ ya àwọn mùsùlùmí wọn, ń bo ni wọ́n wọ̀? Tẹ́ ẹ bá ti sàábé sì ni gbogbo wọn, sàábé àti sàábé ànábì ni wọ́n dájú kọra wọn. Àwọn tí wọ́n jẹ́ khairu kurun tó yẹ pé kọ́rínù sẹ́ńtúrì wọn ló lóore jù lẹ́yìn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ni wọ́n dájú kọra wọn tí wọ́n para wọn lẹ́yìn ànábì Muhammad. Àwọn tá ànábì fi ẹ̀sìn kalẹ̀ fún ni wọ́n dájú ìjà kọra wọn tí wọ́n ti para wọn. Wọ́n yí ọmọ ogun tó kú lọ́ndà Muawiya, wọ́n yí àwọn tó kú lọ́ndà Sayyidina Ali. Àwọn tí wọ́n pa èèyàn ni lásìkò náà, níbo ni wọ́n wọ̀? Tẹ́ ẹ bá ti dájọ́ èyí ń àmọ́ ibi tí Rúkà Gàyà ti ọwọ́.
Akramakumullah.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ rí pé èyí ṣe bu challenge ni.
Challenge ni.
Ẹ bá mi sọ, mo challenge gbogbo ní mímọ́, wọ́n bá mi dá ẹjọ́ òun, níbo làwọn yìí wọ́n wọ̀?
Ayé pé ẹni tó sọ pé yóò wọ náà yìí àfikún náà jáde láti wá.
Láti wá sọ bí tí àwọn ẹni ó pa Usman ọwọ́, ẹni ó pa Ali ọwọ́,
Dáhùn. Ẹni ó pa Àwọn aká sọ pé
Hasan ní Hussein, ẹni ó pa ibi ọwọ́. Ó ti yé báwọn. Ikú Sayyidina Umar, Abululu Atilmajusi, ẹni ọ̀ràn pé ó pa.
Masha Allah.
Mùsùlùmí ni.
Bolo wọn wọ́.
Sábẹ́ ní nbọ ní ọwọ́ Hasan ọmọ anabi àti Hussein, ẹ wá di ikú wọn, gbogbo ìdílé anabi wọn parun bẹ́ẹ̀. Kèfèrí kó pa wọn nu, mùsùlùmí náà ló pa wọn nu.
La ilaha.
Tẹ́ bá ti rí wọn wádìí, ẹ máa sọ ti rúkà gàwá ẹ̀tọ́ ẹ pé orin ní ń kọ ọkàn yẹn maka lásán, wọ́n sì ń kọrin.
Nìkan.
Ó ti yẹ báwọn, ó sì kàn yẹn maka, ó sì jẹ́ súfì, kọ̀ wá pààyàn.
Ó kọrin kú nìkan ní wàá sọ ọ́dọ̀ ọmọ náà lọ́dọ̀ tiẹ̀.
N tí débi ọkọrin kú.
Akramakumullah, kò tí ì débẹ̀.
Má ti Orin ní ń kọ.
Anakumullah. Anakumullah sá.
Èyí ò jẹ́ kan. Náà ìbéèrè àkọ́kọ́ tó ọkọ́ béèrè òun ni pé ọ̀yá máa béèrè ọkàn kan báwọn.
Bẹ́ẹ̀ni. Ó kọ orin kú ní ìbéèrè alákọ̀ọ́kọ́.
Ẹ̀hẹ́n. Alákọ̀ọ́kọ́ ni wípé kẹ́límà wípé ọkọrin kú, ẹni ó wí bẹ́ẹ̀ tó ní ọkọrin kú, òun tọ̀ ń ò mọ bóyá kò understand ntọ́sẹlẹ̀ nígbà tí ajá Rukaya Gawat ó kú.
Anakumullah. Masha Allah.
Bóyá kò gbọ́.
Anakumullah.
Àkọ́kọ́ ni pé kọ̀kọ́rin kú, hospital ló kú sí. Tó bá wá kọrin kú, orin èwo lọ́kọ tó fi kú? Tọ́lá bá níyàn ṣe nǹkan kú ọ̀gbọ́.
Anakumullah.
Tó bá ní ọkọrin kú, èyí ò ní wípé ń kọrin lọ́wọ́, ń ju máìkì ilẹ̀ báyìí dé, ọkàn kú ni. Ó ti yé báwọn.
Anakumullah.
Késẹ̀tì orin tó kọ̀dà, fídíò orin tó kọ̀dà, àwọn tí wọ́n wá dúró tì í, àwọn ń jí ó yé wa pé kọ̀kọ́rin tọ́rẹ́ni tó wà lọ́sibítù tí ọ̀rẹ́ tí ò gbádùn. Ó ti yé wa, níbo ni ó ti ráyè à ń kọrin?
Ayakumullah.
N tó kù fún un ní wí, òun náà ni ya salam, ya salam, ya salam. Àwọn tó dúró tì í wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Àbá wa ọmọ baba Lágége.
Bẹ́ẹ̀ni.
Sheikh Sattar.
Ya Sattar.
Ya Sattar. Ó ti yé wa, Abẹ́òkúta, oníwàásí àgbáyé.
Masha Allah.
Àwọn náà wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Agbọ́ bẹ́ẹ̀, a tún gbọ́ wípé ńgbà tí ẹ̀mí náà bọ́ lọ́rùn ẹ̀, la ilaha illallah, la ilaha illallah wì sí rè kọ́ pọ́síbù kí ẹni tí kì í bá sẹni Ọlọ́run. Mo ti sọ fún ọ rí ọgbà ọ̀ma ni ẹni tó bá rí wípé í máa fi rí kanlẹ̀ fóòsà.
Naam.
Ọ̀kan tún ni Ẹni tí ń fẹ́rí kan lẹ̀ fún òòṣà tẹ́sí máa gbé òòṣà ní ń bọ̀ ìdí ògùn ni máa dúró sí. Ó wá fẹ́ kú, ó wá kó kíkà búbọ́ta, ó wá ṣe la ilaha illallah, la ilaha illallah, ó wá rí wíjálẹ̀ mi bọ́lọ́run rẹ̀. Wọn ò bí wọ mùsùlùmí wọn dáa kọ́ pé lọ́mọ náà. Tọ́ ọ bá wí bẹ́ẹ̀, ó rojú àwọn ajú Ọlọ́run. Ìwọ inú kọjá sí wípé ìwọ lọ́wọ́ náà ni.
Tó sì mọ́ pẹ́lẹ́ bọ ni.
Torí pé kẹ́límà la ilaha illallah kò pásíbù kó jáde lẹ́nu ẹnìkan àfẹni tí Ọlọ́run bá fi sí lẹ́nu. Kẹ́límà yẹn wò ní ọjọ́ ọkú ẹni tí bá ń wí kọ́dà wọ ẹni tí bá ṣe la ilaha illallah tí máa ṣe ń jojúmọ́, tó bá yẹ pé kò dọ́kan rẹ̀, tó bá dijọ́ tí ó kú kò ní rí wí.
Bí tẹ́mi ò dàpọ̀ mẹ́mi Ọlọ́run.
Wọ́n wá pèèyàn lọ́lọ́ tí ọmọ títan wọ́n ń ṣe la ilaha illallah, wọ́n ń ṣe bẹ́ẹ̀, ọ wá kú bẹ́ẹ̀, ọ wá nígbà náà ẹ̀ la ilaha tí ń wí òun kọ́dà yọ wọ̀ náà. Ah, ma za taqulu law ja'at la ilaha illallah yawmal Qiyamah. Jọ la ilaha bá wá dé wípé èyí ṣe tó tún pe ẹni ó wí mi ní ọmọ náà. Ibi tẹ ẹ̀rí tó ti mà torí mẹ́rin wá fún ọ, ẹ̀rí tó ti mà ní wípé Fìràwọ́nà níjọ́ tó fẹ́ kú, gbogbo aburú tó ṣe pẹ̀lú Musa, níjọ́ tí wọ́n múra tí ọ̀lọ́ tí tó dò túfánù ti gbé tó kú ìyá yìí.
Tó kù díẹ̀ kó sí.
Ìwọ̀n wípé la ilaha, ó fẹ́ pé la ilaha illallah, ọwọ́ ni la ilaha, ó ti wí la ilaha kò sọ́ba kan, ọwọ́ kú illallah illallah tí Fìràwọ́nà báyìí rí illallahu wí tọ́ báyìí bọ́ tẹ́mi bá bọ́ lọ́rùn rẹ̀, ohun ènìyàn Ọlọ́run.
Á di bàrà fún un.
Àríbára fún.
Òun rí wí.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn, mo rò pé àwọn èèyàn wo tíra mọ́.
Jálá jálá wọn ò ti ka tíra mọ́.
Ní táwọn èèyàn àgbọ́wí làwọn èèyàn kàn ń wí.
Ìtàn fi ní wàhálà táyé ṣe pọ̀ nù.
Àwa ń ka tíra ni. A sì gbọ́ yé, ẹlòmíì ka tíra kò gbọ́ yé. Ẹlòmíì ń ka tíra, ẹlòmíì ní tíra, gbogbo láìbírì ó ní. Gbogbo láìbírì ẹ wọnú láìbírì rẹ, yìí máa sí tíra, yìí máa bí ọ́ láwọn àbẹ́rẹ́ tó ò lè kàn, ó ṣe wàhálà kó tó kànú tíra ní bẹ́ láìbírì rẹ.
Akramakumullah, ẹlòmíì tí ó lọ ọmọ ayé àti 1 million ra tíra, kò sì gbọ́ yé.
Kò sì gbọ́ yé. Ẹni òfin 1 million ra tíra tó ń láìbírì kí n wá sọ̀rọ̀ kó tọ̀ wọ́n tó wá sájáde takò mí. Àkí ló fi wọn tó fi takò mí?
Mashallah.
Ọ wọn láìbírì lọkọ sáré lọ lẹ́jọ́ kó lẹ̀ kó lo bí ọjọ́ 3 àbíjọ́ 4 kọ́ ọmọ wá ní tí mo wíkì. Lọ lè wo eléyìí kọ́ sí.
Náà pé Fìràwọ́ náà.
Fìràwọ́ náà.
Tó bá fi lè rí wí ni.
Tó bá ilé wí wí.
Ayakumullah.
Pé la ilaha illallah, tó bá wí làlá òwe, ó ti yé báwọn, ó ti di hujja fún lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Ọwọ́ ni la ilaha illa tó a bó ṣe la ilaha àwọn Ọlọ́run lẹ́ẹ̀ màláíkà ẹ gbọ́dọ̀ jó wí o, ẹ má jó ẹgbẹ́ ẹnu ẹ̀ ọkàn ní illa alladhi amanat bihi banu Isra'il. Èyí ló tún wá bí Ọlọ́run ti gẹ̀ẹ́tì ẹnu. Ọ ní ó ní mọ̀jẹ́ ni pé ọ̀sọ́ bá kan àfọ̀bá táwọn bá ní Isra'ila aláwọn gbàgbọ́ òun.
Ọba ọmọ Ísírẹ́lì.
Ọlọ́run ni èmi náà ló tún wí báwọn ọ̀dà ẹgbẹ̀mí ẹ̀ báwọn dá èyí tó wí dá àwọn yóò tún rojú eyín náà wájú Ọlọ́run.
La ilaha illallah.
Ẹnìkan wá wí la ilaha illallah òkú, kẹ́nìkan wá jáde kọ́ wá nítorí pé ń kọrin yọ wọn náà. Ẹni wọn bá wí bá nìyí, àwígbọ́ ní ń wí, kò kéwú gan-an.
Akramakumullah, gẹ́gẹ́ bí n tẹ́ sọ fún wa sà, iṣẹ́ alájà Rùkáyátù tó fi lè bọ́ lọ́hùn, iṣẹ́ tí ń ṣe iṣẹ́ orin kíkọ ni, olórin mùsùlùmí ni. Ǹjẹ́ orin mùsùlùmí hùn, ǹjẹ́ ó ti wá dọmọ náà bẹ́ẹ̀? Àti ẹ ti gbé sọ́tọ̀ yìí pé kò kọrin kú, àmọ́ tòun ti pé ń kọrin òun sẹ́.
Torí pé kọ̀kọrin kú, la ilaha illallah ni wọ́n ló wí kú.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó wà ń bẹ̀.
Àmọ́ pé iṣẹ́ tí ń ṣe iṣẹ́ orin kíkọ ni.
Ẹ mo ti sọ̀rọ̀ ṣẹ́ orin tí ń ṣe lójú ẹ̀ náà mo ti sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ tí Haji Saoty Arẹwà ń kó ma.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó wà ń bẹ̀ njọ́ náà.
Bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́jọ náà sà.
Mo sọ̀rọ̀ orin kíkọ yẹn, ẹni bá ní olórin ọ̀wọ́ ná, ẹni tí ń kọrin yọ̀ wọ̀ ná, kò máa kọ́ ìdá àwọn àfa tí wọ́n sọ̀rọ̀ nípa orin wípé hasanuhu hasanu wa qabihuhu qabihun.
Kọ́ ìdá tẹ mú wájọ́ náà.
Kọ́ ìdá tí mo mú wájọ́ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tó bá dá nú orin yóò da lọ́dọ̀ Ọlọ́run, èyí tí ó bá da ni ò ní da, torí wípé ànábì ní akọrin hasanu ọmọ zabit àkọ́kọ́ ẹni ó sì kọ́kọ́ kọrin rezawu raza yẹn kí là ń pè é, rezawu va ànábì, òun náà ni hasanu ọmọ zabit tá ànábì sọ wípé yuhayiduka ruhul qudus. Ànábì ẹ̀mí màláíkà Jibrilu yóò máa kún ọ lọ́wọ́. Jibrilu tó ànábì yẹn sábà pe Jibrilu fún yàn, ó pe fún hasanu ọmọ zabit. Tá ànábì bá jòkó lẹ̀ tó bá fẹ́ kí èèyàn yóò wá pé hasan ẹni ó kú ńjọ́ tí Mut'im bunu Adi ńjọ́ tó kú, azan la nabi ni wọ́n bá ń kọrin fún Mut'im yìí sì ni Yahudi ni. Ńgbà mùsùlùmí kú tí wọ́n ní yọ̀ wọ́n ná, Yẹ̀wúdí ni Mùtẹ́ẹ̀mù àní ẹ̀ka tí ẹ̀ka tíà.
Àkàrà Ẹ ó dà pé èdè lu wọn sínú sa, èdè lu wọn ni ẹ̀ka tíá.
Ẹ̀ka tíà. Ẹ lọ ka tíà.
Àtàyè ṣe ní ẹ̀lọ́ka tíá.
Ẹ lọ béèrè Mùtẹ́ẹ̀mù bùnà àdí ẹnu tó ṣe fún ànábì ọkọjá pé ńgbà tá ànábì wà ní Tọ́ìf, torí pé wọ́n lẹ̀ lóko, wọ́n ṣe gbogbo ẹ̀ tẹ́ ojúgun ẹ̀ ń ṣẹ̀gẹ̀ táwọn Kìrìsìtẹ́nì méjì kan tí wọ́n tún tí wọ́n wù ẹ̀ tán ṣe wẹ̀ àti wọ́n fọ ojúgun nù fún tán fún dàbí dùn. Gbà tí wọ́n lé bọ̀ wá ibi ọgbà Mùtẹ́ẹ̀mù bùnà àdí, Yẹ̀wúdí ni, kìí ṣe mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ibi ọgbà rẹ̀ wọ́n wọ̀ lọ, wọn ànábì lè sá pamọ́ sí ibi ọgbà rẹ̀. Ó wá jáde wọ́ wọnú ó lè mi Muhammadu ní ah Muhammad tí wọ́n máa pariwo òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run náà ní ah ọ̀yà bọ́ sí yàyín wọnú kọ́nà ni. Wọ́n wá ń wá ọ̀nà bí wọ́n wá wá ní ah ó ní ọ̀nà báyìí lọ́gbà lọ, àwọn tó ń wá lọ, ó wá lọ bẹ́ẹ̀, òun náà wá ọgbóúnjẹ fún ànábì, ànábì jẹun. Ó wá ní ó farabalẹ̀, ó sinmi dáadáa, ó ní tọ̀, ó ní lóòótọ́ ọ̀tọ̀ lẹ̀sìn tèmi, ọ̀tọ̀ ń tiẹ̀ tó mú wá, ó ti báwọn, àmọ́ àti wọ́ àtànábì àwọn nǹkan kan náà ní òun rí pọ̀ ju tó ń pèpè sí jọ tí ànábì àwọn sọ fáwọn.
Allahu Akbar.
Òun fi òun afẹ́ ká burú sí ọ, ibi yẹn ṣe ibi tó dúró sí o. Òun lọ́wọ́ ara sílẹ̀kùn ẹ̀kùn lẹ́fà ànábì tá ànábì fi lọ. Ẹnu ẹyọ kan ní tọ́já pé òun ló ṣèfù ànábì tí òjé wọn pa kò gba Ìsìlámù tó fi kú. Àmọ́ ń jọ́ tá ànábì gbọ́ kó kú ní Tọ́ìf, tá ànábì gbọ́ Madina káì, ńgbà tí ro ká ànábì, ànábì dìde, ànábì bú ẹkún, ànábì ní olóore mi lọ́lọ́, olóore mi lọ́lọ́. Ànábì dárò rẹ̀, ànábì ní wọ Hassan, bá ń kọrin fún, bá ń kọrin, bá ń kọrin rìsáwù fún. Kọ́dà wọn ni tó kọ lọ́lẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni sà, àwa mọ̀ àtàyè ṣe ti kọ́ wa.
Lọ wá orin tí Mùtẹ́ẹ̀mù bùnà àdí, lọ wá orin.
Àtàyè ṣe ti kọ́ wa, àwa mọ̀.
Ó ní wọn wá kọrin yẹn, Hasan kọrin wọn, ànábì fi dárò Yẹ̀wúdí. Èsì tí wọ́n ní dárò mùsùlùmí.
Allahu Akbar.
Ṣé gbogbo mi ò mọ báwọn yẹn sí Islam.
Àtàríkù Ìsìlámì àtàyè ṣe ni ẹ̀ lè mójútó.
Ẹ lọ mójútó ìtàn Islam.
Mọ̀.
Téèyàn ọba ti mọ ayọ́kàn máa tẹsẹ̀ bọ́sẹ̀. Ẹlòmíín mú Ìsìlámù láàrin ni kò mú ní gbòǹgbò. Ìsìlámù sì dàbí ẹja ni. Béèyàn ọba mú ẹja lórí, ọba mú ọmọ yọ̀bọ ni àbí kò mú lórí bẹ́ẹ̀ ló ti gbá mú lórí Ìsìlámù gbá mú.
Ọba mú Allahu Akbar.
Èyí wọn kàn.
Àrùkùnlá.
Ẹlẹ́ẹ̀kejì, mo sọ̀rọ̀ ní ojú ajáru kíyà gawat, Ọlọ́run kọ́kẹ́.
Àmín.
Ọdẹ ni ó tọ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ajísà òtí arẹwà tí mo sọ̀rọ̀ Abu Nuwas.
Bẹ́ẹ̀ni.
Abu Nuwas yìí akọrin ni, àmọ́ gbogbo orin tí máa kọ, àwọn orin burúkú ni, orin tí ọ̀dà ni. Ń sì mu ọtí. Abu Nuwas ń mu àgbákò ọtí.
Àárọ̀ ni.
Àrọ́ ni.
Drunkard.
Láyé Imamu Shafi'i ni Abu Nuwas.
Rahimahullah.
Ara àwọn tó á sọ̀rọ̀ Shafi'i ni. Ìmọ̀ mutí lọ kàtàn yìí náà ẹ̀ yé káàdàbù ni.
Àní ẹ̀ka tán Islamu.
Ah.
Ẹ̀ka tán àwọn.
Aládàbù ìsìlámì.
Ẹ̀ka.
Kí ni wọ́n á fẹ́? Èèyàn gbọ́dọ̀ dúró lójú kan, gbogbo ẹ̀ náà lọ́tọ̀ sí pọ̀ kọ́dà ọ̀dọ́dọ̀ sí à.
Sáwọn ilé ìrọ̀lẹ́ kí ó ṣá.
Tọrọ máa ti ń bẹ́ẹ̀ kó tó máa ń tó fi takò wọn. Ah, èèyàn fi nǹkan sápò wa ni nítorí fẹ́ lápò nkọ́ra yìí nígbà lọ́wọ́ rẹ̀, kí ló mọ̀ tó fẹ́ yọ?
Ọmọdún tí ó yọ.
Ọ gbọ́dọ̀ kọ́ ní tí ó yọ náà kó tó pò nígbà.
Ọtí ìmọ̀ tó fẹ́ yọ.
Ọ̀ní má yọ o, nígbà lọ́wọ́ rẹ o. Tọba jówó yọ padà ní wọn ní bínú sí ọ tẹ́lẹ̀ ni.
Ìbínú mọ́.
Kọ́sìm.
Naam.
Abu Nuwas ọkọrin fa lẹ́yìn ìgbà tí mu ti ṣe gbogbo ọmọ títí tájọ́ kan ní kọrin bú ìyá rẹ̀, ọkọrin bú ìyá tó bí.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá kọrin bú mọ́sálásí, ó tún ẹ̀wọ̀n nǹkan, ó tún kọrin, ó tún fi ayé alukur'an, ó tún fi kọrin lọ́nà tí ó dá.
Allahu Akbar.
Láyé sáfì gbogbo ayé wa mọ̀ ọ́ bẹ́ẹ̀ wípé aa eléyìí bú lélẹ́yìí Abu Nuwas akọrin nífa olórin ni. Tọ́yẹ pé kò tí ẹ yẹ kó gbúrò àlìjánnà rárá, kò yẹ kó gbúrò. Imam Shafi'i ni yọ wà àlìjánnà.
Masha Allah.
Pẹ̀lú ẹ̀rí ń táwọn rí, yóò kúkú sọ̀wọ́ Ọlọ́run. Imam Shafi'i ẹ̀rí tá a rí yìí jẹ́ àmà wípé yọ wà àlìjánnà, yóò kúkú sọ̀wọ́ Ọlọ́run tí Imam Shafi'i wí. Imam Shafi'i àfa rẹ ni, àfa tèmi ni, àfa gbogbo wa ni. O lè dan tó wínú.
Fún àgbà sí ní pẹ̀lú.
Abu Nuwas òun lọ́wọ́ débi tí wọ́n ti ń mutí, ìmọ̀ lè kọ́ nílé ọtí nípa, ìmọ̀ lè kọ́ nílé ọtí nípa, ìwọ́n mutí, wọ́n ń ṣe fàájì tí ń kọ́ ní fún wa lọ́wọ́. Lẹ́nìkan wá dé pé kọ̀dọ̀ hánà sọ́láàt, hánà wàkútù sọ́láàt, hánà wàkútù sọ́láàt, hánà wàkútù sọ́láàt, hayya ala sọ́láàt.
Àsìkò tó ẹ wá kírun o.
Wọ́n sì máa kọrin kéèrò kéèrò orin kó tó máa kọ́ èèyàn bíi níbi kárórí kárórí ká má ṣe wàhálà tó ní ó fi máa wá bíi a-Dr. Al-Muhami, a-Sheikh Ridwanullah Ọlágúnjú níbi ká kọrin, àmọ́ àwọn èèyàn kọ̀kọ́ kúkọ̀.
Bẹ́ẹ̀ni, multi-talented scholar ni Mohammed.
Ọlọ́mọsàdí àrí wọn pẹ́.
Allahumma amin.
Ìwọ̀n ń kọ wípé ọ akọjú sẹ́ni ó ní àwọn lè kí wọn pé dàílì masajida lílẹ̀ wọn bá di ẹ̀sìn kúnnú ha wàtòfùbínà haúlà khamari liyasikina dàílì masajida.
دع المساجد للعباد تسكنها.
Wàtòfùbínà
وطف بنا
haúlà khamari liyasikina.
ليسكينا.
Ma qala rabbuka wailun lilladhi sharibu lakinnahu qala wailun lil musallina lakinnahu qala wailun lil musallina.
ما قال ربك ويل للذي شربوا لكنه قال ويل للمصلين.
Òun.
لكنه قال ويل للمصلين.
Abunuwan ń pè dàílì masajida ẹ̀fì masalasi lẹ̀ wọ́n tẹ́lẹ̀ ń kírun lílẹ̀ ń bá di tẹ̀sí kúnnú ha. Àwọn tó bá fẹ́ sin lọ́hùn tí wọ́n fẹ́ kírun òjì wa, ẹ̀fì masalasi lẹ̀ fáwọn àfa, ẹ̀fì masalasi lẹ̀ fáwọn màálìmọ́tù, ẹ̀fì masalasi lẹ̀ fáwọn tó fẹ́ kírun ń bẹ̀, ẹjọ́ máa kírun tí wọ́n lọ.
وطف بنا
Haula khamari lè.
ليسكينا.
Gbàtàwọn èèyàn fẹ́ dìde tí wọ́n fẹ́ tẹ̀lé ẹni ó ní ayé ala salad, wọ́n fẹ́ tẹ̀lé, wọ́n fẹ́ máa tẹ̀lé lọ pé tọ́ ẹja wọn lè kí wọ́n máa padà, wọ́n máa mú tí wọ́n ní à ẹbí mọ́sálásí lè fáwọn tí ń sin àwọn ẹlẹ́sìn àwọn ubad, àwọn náà ní mọ́sálásí wàtúfbínà khawla khamar, ẹ jókòó lẹ̀, ẹ jókòó ní khawla khamar, àwọn ọmọ tí àwọn tí àwọn àrọ ni wọ́n jókòó yìí, àwọn tí wọ́n lè pa tébù rẹ líyàsíkínà bàbá síàmánu rẹ máìsíà sífù rẹ ọ̀túnba rẹ.
Waiters.
Òjé wa ọyẹ ẹ̀kọ́ tí wá ká máa mutí.
Ẹ̀kọ́ tí wá sí.
Àbúnú wá sí wíbẹ̀ ẹni wọ́n ń sọ fún pé ń bọ̀, wọ́n ń sọ fún pé ìwọ àbúnú wá ó ti pẹ́ tó o ti ń ṣe rí ibú, egbe ọba ọ pẹ̀lú ohun tó ń ṣe yìí. Àbúnú wá sí wá ń da lóhùn wípé ìwọ lọ ọmọ kan, ìwọ láláì mọ̀ kan. Máa kọ́ làárọ̀ bùkà wáyé ló lílẹ̀ bí ṣẹlẹ̀ lakinnahu qala wailun lil musallina.
لكنه قال ويل للمصلين.
Ẹ wo ẹ̀ṣẹ̀ ńlá àbúnú wá sí ni máa qala rabbuka.
قال ربك.
Ìjọ tó ti ń kálù Kùránì ń bolo ti rí tọ́lọ́hún sọ pé wailun lilladhi sharibu, ń bolo ti rí tọ́lọ́ ní kò ní dá fún gbogbo ẹni tí ń mutí, ń bolo ti wí nínú Kùránì? Ọlọ́nkàn ní ẹ má mutí mẹ́ jìnnà sí ló wí, kò sépè láwa tá a mú. Ẹ̀yin tẹ́ ń lọ kírun mọ́sálásí tẹ́ ń dààmú ara tó ní káàdì déhùn, ebe yìí lọ́lọ́run sépè lé pé bàbá wailun lil musallina pé kò ní dá fẹ́yìn tẹ́ ń kírun. Àbó nínú Kùránì ni tọ́ ń wá òkè ah.
Tó possible kọ́ lọ́hùn wíbẹ̀ ṣá.
Sọ́pọ̀jù kọ́ lọ́wọ́ wíwẹ̀ èyí ò bá lọ́dọ̀ àwọn àfáà, àwọn àfáà wa ní à Ọlọ́run sọ bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ kìí ṣe àwa tá à ń kírun. Alladhina an salatihim sahuna walladhina yura'una kan wa yamna'una al-ma'una, àwọn tọ́lọ́run ṣépè lẹ́nu ọ̀rọ̀ òun ni Imamu Shafi'i gbọ́. Imamu Shafi'i ni ah mal'unu lélẹ́yìí. Ẹ wo bí tọ́ gba nọ́mbà wà ń bèrè ibùdó, ó tún yí ọ̀rọ̀ Ọlọ́run padà láti fi báàkì ọtí lẹ́yìn kó ti gba nọ́mbà wà. Ọwọ́ ayá wa kú mi tí mo fẹ́ sọnù kẹ́ni tí ń wí pé ẹni bá kọrin kú. Orin ni àbúrò wá sí kọkú tí Imamu Shafi'i ní orin yìí nìkan ni mo rí tí mo lè fi ṣe hújà, tí mo lè fi jẹ́rìí wípé ó wà lìjẹ́ náà. Èmi ò mọ káwọn èèyàn máa kàtírà kẹ́ máa ń kẹ́ mi ò kí ló táwọn èèyàn máa ṣe báyìí sẹ́rí ó yẹ kí wọ́n sanitize Nàìjíríà yìí.
Ó wọ́ ti bẹ́ sà, ó wọ́ ti bẹ́.
Mi ò mọ báwọn èèyàn ṣe máa ṣe.
Àwọ̀ tí àwọn àfa àti bá gbèsè ayé wa débi ká máa sanitize wa.
Orin òun ni àbúrò wá sí kọkú, orin náà lọ kọ́ ńgbà tó fẹ́ kú, orin lọ́kọ̀ gbẹ̀yìn. Rúkà yága wá ti ọkọ gbẹ̀yìn, la ilaha illallah ló ṣe gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi jọ́jà ara wọn. Ìmáàmù Ṣáfì tó ju àwa lọ, tó ju ẹ tó ju kọ́rọ̀ tó ju àwọn àfa àfa wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ní Ìmáàmù Ṣáfì inú àwọn àhímà tó jẹ́ sikọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀ ní Ìmáàmù Ṣáfì wà.
Rahimahullah.
Inú ìmáàmù ahlu sunna ló sì wà.
Bẹ́ẹ̀ni.
Muhaddis tún ni.
Dáadáa.
Òun gan fún rẹ̀ akọrin ni.
Fa ńláńlá ni, ẹni tí wọ́n béèrè fàtiwá lọ́wọ́ ẹ̀ ni.
Akọrin ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe é rí kíní kan tún bẹ, mistake kan bẹ o.
Náà.
Ń bọ̀ wáyọ tí n bá sọ̀rọ̀ ìtàn ṣe wáyọ. Mistake táwọn èèyàn ń ṣe pé àwọn ẹni bá kọrin kú ọ̀wọ̀ náà, mistake tẹ̀ ṣe Ìmáàmù Ṣáfì lẹ́ni ọ̀wọ̀ náà ń bọ̀ wá bẹ̀.
Ok.
Ẹ̀ ń bọ̀ wá.
Naam.
Wọ́n sì ń ṣe mistake.
Baba Abu Nuwas.
Abu Nuwas ọwọ́ akú, wọ́n á lè pe Imam Shafi gẹ́gẹ́ bí Imam àgbà. Wọ́n ní wọ́n Shafi, Abu Nuwas kú kú nísìnyí o, dákun torí Ọlọ́run wọ́n bá wa kírun sí la. Imam Shafi ló wọn ò ní kírun sí la torí wípé kò kírun kú, ó mutí kú, ń ṣèrànù, ń kọrin kọkúkọ, kọrin búya rẹ̀, ó tún kọrin bú ẹ̀sìn, ó tún kọrin bú mọ́sálásí, ó kọrin bú ìrun, ọkọrin, ó tún fọrin, ó ṣe bòtánù fún alukur'an níta alukur'an òwì olówí. Ẹ̀ṣẹ̀ yìí pọ̀ kọjá kákírun sí la torí níjẹ́ kọ́lọ́hún ó bí mi, torí má ti fi ṣe hújà fún.
Allahu Akbar.
Wọ́n sì ti wọ̀ ẹ́ tán. Ìbọn wọn ti ń sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n ti ń bẹ Imam Shafi tán dírágẹ̀ lẹ́nìkan dé. Salamu aleykum imamu onínà tọ́ ṣé imamu ọgbà wọn ni Imam Shafi ló wọn ọgbà kún wọn ní kí ni ah imamu ọgbà o. Abẹ́ pílò Abu Nuwas, orun tó sùn tí ò jí má, nígbà tá à ń gbé tá a fẹ́ gbé pé á wẹ̀ níbi júbà rẹ̀, ó ti yé bá sọ bóra ni bí nǹkan kan ni bí bẹ́sìtì ni bí láwà ni, èyí tó bá wù ó pé mbẹ́ dídófè ni abẹ́ dófè rẹ̀ láti bá níta bá ń bẹ̀rẹ̀. Ìgbà tí Imam Shafi ọ̀tà náà wálá rẹ̀.
Nígbà tó gba pépà náà.
Ó sì ta sálámà rẹ̀.
Ó welcome
ọ wẹ́lkọ́mù ẹ̀, ọgbà wà fatahahu, ọwá sí.
Ìmáàmù Bá sí.
Wà ìdá fi ì.
Tí ń bẹ́ nù pépà, tí ń bẹ́ nù ìwé náà.
Ya Rabbi ní àsùnmátì ọmọ yìí ó ti sùn mufaddal.
Rabbi ní àzùmàtì zunubi akẹ́fẹ́rẹ́ta.
Allah Allah la ilaha illa hu.
Allah.
Ó làwọn kọ̀dírí àmàkà o.
La ilaha illa hu. Ya Rabbi ní àzùmàtì zunubi akẹ́fẹ́rẹ́ta.
Allah. Allah Allah la ilaha illa hu.
Falaqad alimutu.
Kí là ń ṣe òun?
À
À ń kọ orin azọmọ Allah Allah la ilaha illa hu.
In kana la yarjuka illa muhsinu.
Allah. Allah Allah la ilaha illa hu.
Fabima yaluzu wa
Tajiru limudhnibu Allah
Allah
la ilaha.
Ìsọlẹ̀, ìsọlẹ̀, ìsọlẹ̀.
Yóò.
Ad'uka rabbi kama amarta tadarru'a. Allah.
Ọlọ́run wọlé eléyìí náà, Ọlọ́run mọ́sá bá wa kẹ́rù kí yàtú gawat, Ọlọ́run bá wa bùkún kẹrẹ kọ́ sàlékún àlékún ìgẹ̀ àtàlékún ìgẹ̀ àtàlékún àánú rẹ, Ọlọ́run mọ́sá mú bá Ọlọ́run. Mùsùlùmí ni, mùsùlùmí bàbá rẹ̀, mùsùlùmí ni ìyá rẹ̀.
La ilaha illa
Ó sì kú sínú Ìsìlámù náà.
Ilayka wasila.
Gbogbo àṣìṣe rẹ̀, Ọlọ́run mọ́sá bá wa parẹ́, àmọ́ máa ṣe dáa ṣe mọ́sá bá wa yáfi ẹ̀ fún kọ́ dá àwọn ọmọ rẹ̀ sí, kó ṣàánú ìdílé rẹ̀, kó ṣàánú gbogbo àwa náà.
Wàjẹ̀mílù àti fìkà fún mùsùlùmí.
Bọ́mọ ẹni
Allah Allah.
La ilaha illa ya Rabbi.
Ọyá bá ń wí. Abu Nuwas, Imam Shafi ó wá gba tírà náà, wọ́n á ń pé òun ní gbogbo kọ̀dìrí à ń kà lónìí.
Ya Rabbi.
Orin tá à ń kà tí gbogbo kọ̀dìrí à ń kà, tá a fi ń bẹ Ọlọ́run, tá a fi ń ṣe tàwa sùlù áfù àti sèfàrù sọ́dọ̀ Ọlọ́run.
Eléyìí sá ẹ tó fi hàn pé Súfì ni wá sẹ́.
Zufi ni wá bẹ́ẹ̀ ni. Abu Nuwas òun lọ kọ́ gbẹ̀yìn.
Ya Rabbi.
Ẹnìkan ọmọ ìgbà tó kọ́ wọn kàn bá ọkọ̀ tán, ó fi lébi ibi júbà rẹ̀ báyìí náà lọ́lọ́run gbẹ̀mí rẹ̀. Àṣẹ ń tó gbẹ̀yìn ni wípé ya Rabbi, ìwọ Ọlọ́run.
Iná àzùmàtì
Dọ̀nà bí àkẹ́rẹ́ra mo máa pé ẹ̀ṣẹ̀ mi pọ̀ lóòótọ́, mo ṣẹ̀ ọ́ púpọ̀, ọ̀hán sẹ́ni mo lè ṣẹ̀ jù ọ́ lọ.
Falaqad
Ń bọ̀ farabalẹ̀, tó bá yẹ pé èèyàn mo bá ṣẹ̀ ni yóò ti pa mí tipẹ́, o ti fi mí lẹ̀ tipẹ́ tó pa mí. Àsìkò wa dé, mo máa ké mo ṣẹ̀ ọ́, mo ṣẹ̀ ọ́ dáadáa, àmọ́ bí ẹ̀ṣẹ̀ mi bá tiẹ̀ wá tóbi tó ju gbogbo ayé yìí lọ, tí gbogbo tọrùn mi ò lè rú má. Alimutu bi anna fún aka àmọ́ mo ma alimutu ẹ̀wọ̀n kẹ́ ó ní mo ma ọ́ Bí anna àfùwákà a'zam, àmójúkú rẹ Ọlọ́run, bẹ́sẹ̀ mi ṣe lè wò ó tó, tá a bá gbé iṣẹ́ gbé àmójúkú rẹ, ẹsẹ̀ mi kò tó nǹkan, àmójúkú rẹ jẹ́ ẹsẹ̀ mi lọ. Wọ́n sà ń bọ̀ wọlá apá àmójúkú rẹ ju ẹsẹ̀ mi lọ, kí wọ́n kẹ́ mi ń bọ́ ọba kẹ́ mi láwọn mi tó kẹ́, àmọ́ tó ọba kẹ́ mi mi ò lọ́ba mi tí ó kẹ́ mi máa fi wọ́ mójúkú mi láì wọ́n sẹ̀ ọ́ fèrè jì mí.
Inna afuwaka a'zamu in kana la
Má bọ̀. Láyẹ̀rìjú ka ìlàmú, tó bá jẹ́ pé láyẹ̀rìjú ka, tó bá jẹ́ pé nìkan ò lè ran kàánú rẹ Ọlọ́run, ìlàmú sínú àfẹni ọba ṣe dáadáa nìkan lọ́ọ́ máa ń ṣàánú, òun ni wọ́n máa ran kàkẹ́ rẹ. Bàmálì ẹ̀ lóṣù wàyẹ̀ sí tẹ́jìrò lè mú jìrìmù, ẹni tí àlìmùjìrìmù ẹlẹ́sẹ̀, àlìmùjìrìmù, èmi tí mo wà ìdá, èmi ọlọ́tí, èmi ẹlẹ́sẹ̀, èmi tí mo bú yá mi, èmi tí mo bú mọ́sálásí, èmi tí mo bú àwọn jàmá, tí mo tún fi ẹnu gún àyà rẹ̀ lọ́nà tí ó da. Nígbà mo wá ṣe bẹ́ẹ̀, ó ti wá dé pàbí màá nìyẹn lúùbù. Nígbà mo jẹ́ lẹ́sẹ̀ ọ̀dà wàyẹ̀ sẹ̀jìrù, tí n bá wá fẹ́ kí wọ́n gbà mí lẹ̀, mo fẹ́ kí wọ́n gbà mí lẹ̀, ta ni mo tún lè bá wípé ẹ bá ń bẹ Ọlọ́run ìyìn lẹ́ni tí lè sábà pé ẹ bá ń bí n bá dọ̀dọ̀ sáfì, sáfì ó lé mi. Mo wá rán ọ síra rẹ, bá ń bẹ́ra rẹ lọ́dọ̀ rẹ kó fẹ́rí jì mí.
Jalla jalalu.
Ad'uka rabbi.
Kàmá ara ní tàtà dán. Àdìhún kàrà bí mo bẹ̀ wọ́ Ọlọ́run kàmá àmàrí tàtà dán wa. Gẹ́gẹ́ bó ṣe pa mí láṣẹ wípé abẹ́rẹ́ Ọlọ́run òdiwú ní astajibu lakum. Ẹ pè mí, wọ́n da yín lóhùn, ìwọ́n ń pè wọ́ Ọlọ́run kàmá àmàrí tàtà dán wa. Ìwọ́n ló ní máa pè wọ́ Ọlọ́run, kí n máa pè ọ́, kí n máa bẹ̀ ọ́, ìwọ́n ń bẹ̀ wọ́ Ọlọ́run tàdọ́rùn wa, ìfara gbolẹ̀ fún ọ ẹ̀wọ̀n kan.
Fàìdá rọ̀dátù yẹ̀dì.
Fàìdára dádì ta ẹ̀dí o, fàmà sáyẹ̀rà. Ìdára dádì ta ẹ̀dí. Bọ́bá ní ká ọmọ kú o lọ́dọ̀ rẹ̀, bàmá ń dà ẹ̀rì àwọn. Alẹ́ ni tí ó tún wá ṣàánú mi tí mo tún lọ lè bá ìyìn lẹ́nìkan náà tó tún yẹn wádọ̀ rẹ o.
Mali ilayka
Wasilatun illa raja.
Máàlì ẹ kò sí fún mi. Ilayka lọ́sọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run wasilatun illa raja. Kò sí àkàsọ̀ kan tí mo lè fi dọ́dọ̀ rẹ̀ kọjá wípé nǹkan kan wípé tọ́ ó ṣeé ṣe kó ṣàánú mi, ó ṣeé ṣe. Wàjẹ̀mí zọ̀nì.
Wàjẹ̀mílù àtìfíkà fún màáyé mọ́sílẹ̀.
Wàjẹ̀mí ìlú àtìfíkà, àtànù rẹ̀ tó dáa tó yẹ pé tó bá ti ṣàánú yẹn yóò dàbí ìwà tó ń tàn wọ́n sí ọ rí ni. Súnmà.
Inni muslimun.
Àmọ́ mo ju pájú sẹ́lẹ̀ fún ọmọdé mùsùlùmí lónìí Ọlọ́run o, gbogbo tí ń bá bọ̀ wọn ò ṣe é má, ó di mùsùlùmí ẹnu tó kù tí fi dọ́dọ̀ rẹ̀ yìí mo gbà fún ọ.
Jalla
Ó wí bẹ́ẹ̀ tán, ó sì ka, ó sì fi sábẹ́ pílò náà lẹ́mí bọ́ lọ́rùn rẹ̀. Ìmáàmù Ṣáfì ní kírun sí i la báyìí.
Radiyallahu ta'ala anhu.
Ìmáàmù Ṣáfì ẹgbẹ́ bọ́ọ̀dẹ kí n kírun sí i la, ẹnu èyí tó parí rẹ̀ pé ìní mùsùlùmù, ó di mùsùlùmí gidi padà. Ó kó Ọlọ́run fáànù ní Ìmáàmù Ṣáfì fi kírun sí i la lọ́ọ̀lẹ́ katira ọba yìí ń bẹ.
Masha Allah.
Kátó wá pẹ́ ni tán bí mùsùlùmí, ó ṣẹ̀mí mùsùlùmí, ó lo ayé mùsùlùmí, ó fẹ́ ọkọ mùsùlùmí, ó bímọ mùsùlùmí, ó fún Ìsìlámù lọ́mọ, ó fẹ́ ọkọ ní Ìsìlámù, kò ní àmúlùmọ́lá, ó tún wá múra mùsùlùmí, kì í síra lẹ̀. Nínú àwọn olórin tí kì í síra lẹ̀, bí n bá wo ajá Sẹ́yìdá Fatima kọ́lọ̀ ń jẹ́ ọpẹ́ kọ́sànú ẹ̀, ní tó máa wo ajá Afusa Sodiq, wọn a tún máa wá wo ọmọ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn jọra wọn, ó ju àwọn yìí níbi ká múra gbogbo ọgbà ẹ̀ bá pẹ̀lú ìjáàbù rẹ̀ ni.
Àmín. Damallahu hayata. Jáàbù ni.
Èyí sì tún make up.
Bẹ́ẹ̀ni.
Lọ́pọ̀lọpọ̀ gbogbo nǹkan rẹ̀, ó mú gbogbo nǹkan yẹn.
Ó máa yé simple.
Ó mú simple. Ọ̀hún lọ́wọ́ àmọ́ gbàtọ́ gbà sẹ́lọ̀hún àwọ̀ ọ̀ma a gbọ́dọ̀ tójú bọ̀.
Kò sẹ́ni tí ò níyùn.
Ọ̀hún asẹ́ni tí ò ní, àtẹni tí ó bu pé ó sẹ́lọ̀hún, àtẹni tí ó bu. Gbogbo wa yìí tó bá yẹ pé àwọn màláìka bá tú kámẹ́rà tí ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n fi ń rìkọ́ọ̀dù gbogbo wa, tí màláìka tọ́lọ́ ń bá wọn màláìka lọ́lẹ̀ ju kámẹ́rà ń lẹ̀, tí wọ́n bá gbókù kalẹ̀ báyìí pé ẹ̀mí kọ́kàn gbọ́ ohun pé ẹ̀mí kírun tó kú la o.
Fútéjì rẹ̀ rẹ̀.
Kí màláìka wá sọ kalẹ̀ báyìí, kọ́ wá ju kámẹ́rà pé ẹ tì í bọ̀ náà kẹ́ máa wò, kó wá máa wo sẹ́ rẹ̀ tó ṣe ń gbọ́ ó ti bẹ̀rẹ̀.
Ẹ play rẹ̀.
Kó wá máa wo sẹ́ rẹ̀, ẹ play rẹ̀.
La ilaha illallah.
Wàláì wọ́n sun òkú àfa mi ná, àfa wọ́n sun òkú àfa mi níná.
Àbá àhọ lẹ́yìn.
Wọ́n wá kó eru rẹ̀, wọ́n á lọ da sínú odò kọ́ máa lọ, wọn ní kò gbọdọ̀ lérí pamọ́ síwájú Ọlọ́run níbi àwọn màṣáwí, àwọn màṣáwí Láwọn aburú tí ń bẹ lọ́wọ́ àfa mi tọ́lọ́run wá bá wa bò ó, ebọ́ lọ́run bò wá láṣìírí ni.
La ilaha illallah.
Bí gàwa ti ṣe wa ọmọ ju àfa mi lọ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kan mọ iye rí tí ń bẹ nú àfa mi nísìnyí.
Wallahi lazim.
Kọ́dà tí ó tún máa pèpè sí ojú ọ̀nà súnà.
Akramakumullah.
Àtẹ̀yí tí ó pèpè sójú ọ̀nà súfì.
Àìmọye àfà tí wọ́n lo máìkì.
Ká mú ẹnu kú òun bẹ́ẹ̀ níbi èyí hùn. Níta bá rí lọ́kànkan náà ni ká máa dájọ́ rẹ̀, ẹnìkan kan ò gbọ́dọ̀ dájọ́ kọ̀kọ̀.
Akramakumullah ọ̀sà.
Anabi Yusufu nígbà tó mú bìdọ́ àbí kí ló kọ rẹ̀ tó fi sínú ẹrù ọmọ ìyá rẹ̀, ó ti yé báwọn ọmọ fi sínú ẹrù ọmọ ìyá rẹ̀.
Alayhi salatu wassalam.
Nígbà àwọn délé wọn bá ń bẹ̀ lọ́ba ní kí wọ́n kó gbogbo wọn wá. Ó ti yé báwọn, òun wá bìdọ́ àkan ẹni àwọn bá sì bá àwọn wọn bá mú wọn bá nú ẹrù rẹ̀, ọba fa wálẹ̀, ọba ó dè malẹ̀, ó ní wọ́n ti malẹ̀. Gbàtà àwọn ọmọ ìyá wa ń sọ fún bàbá wọn lé tí wọ́n fún bàbá ní ẹ̀rí wípé
Irji'u ila abikum.
Yusuf ń sọ fún wọn pé ẹ padà lọ sọ́dọ̀ bàbá yín.
Faqulu ya.
Ẹ wá sọ fún bàbá wa, ẹ sọ fún wípé yá àbànà, ìwọ bàbá wa.
Inna bunaka
Inna buna kàzàrákọ̀, ẹ wo nǹkan, ọmọ rẹ̀ jalè.
Wa ma shahidna
illa bima alimna. Immediately tí wọ́n ń sọ pé ọmọ rẹ̀ jalè ni wọ́n ti sáré fi kọ́mọ́ sí, tí wọ́n bá fẹ́ léyìí kun èyí tán fi kun èyí fi kun àwọn ọmọ ìyá Yusuf wọn ò rojọ́ wájú Ọlọ́run pẹ̀lú pé wọ́n lọ jalè.
Wa ma shahidna.
Wọ́n wá ń wí pé ọmọ rẹ̀ jalè wọ́ bàbá wa, àmọ́ o wà máa shahidina, àgbẹ̀rí jẹ́ àtọpọ̀ jalè lásán, illa bima alimuna. Àwọn náà fojú wa rí tí wọ́n ń tú ẹrù rẹ̀, tí wọ́n bá kinní òun nu ẹrù ẹ̀ náà làwọn náà fi wí pé ọjà lè ńgbà tó jẹ́ pé kìí sàwálà ní nǹkan ọ̀hún. Wa máa kunna.
Lil ghaibi hafidhin.
Àwọn ọ̀sọ́ kọ̀kọ́ àmọ́ kọ̀kọ́ rẹ o, abẹ́nu táwa mọ̀ náà nínú taari náà iná làwa ń sọ la jẹ́rìí sí. Tó bá jẹ́ pé wọ́n bá sọ ń dọ́nà wípé ọmọ rẹ̀ jalè, tí wọ́n wá fi ọmọ máa sayyidina illa bima alimuna kún ó fi kọ́ máa ń kún wọ́n rojú ẹ̀ wájú Ọlọ́run. Ẹni ó wí pé Rúkìá Gàwátì ó kú ọkọrin kú tí ó sì sí mbẹ́ ńgbà tẹ́mi ọgbọ́ Ọlọ́run rẹ̀, yóò rojọ́ ẹ̀ wájú Ọlọ́run.
Allah.
Ó gbọ́dọ̀ rojọ́ rẹ̀, àfikún tó wọn jáde kó túbà padà. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, tó yẹ kí mùsùlùmí ni a yóò rojọ́ kẹlìmà yẹn níwájú Ọlọ́run.
Masha Allah.
Torí pé kẹlìmà yẹn hujjatun alayhi.
Masha Allah.
Torí pé òsín bẹ́ẹ̀ ńgbà tó fẹ́ kú tó fi wípé ọkọrin kú.
Ọkùnrin kú.
Èyí tí mo sọ lẹ́ẹ̀kan tí mo ní àwọn èèyàn wọ́n wáyé pé ẹ lọ́ba ti kọrin kú yọ̀ wọ̀ náà. Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Orin lórin ń jẹ́, kò bá jẹ́ Yorùbá, kò bá jẹ́ Lárúbáwá, kò bá jẹ́ Tápà, kò bá jẹ́ Wákà, gbogbo ń tá a bá ti ń kọ tó dàbí ìgbà tí ń dùn létí, òun náà ni wọ́n ń pè lórin. Ọba kúfẹ̀ kan sọ pé ẹni ọba lùlù kú tó lùlù sórin ọgbọ́, ẹni tí ń lùlù sí orin yóò ṣe kíni? Òun ní ọ̀wọ́ náà, àwọn lùlù ní ọ̀wọ́ náà, kì í ṣe olórin mọ́, torí olórin ò lùlù, òun lórin ń kọrin ni, onílù ń bá lùlù sí ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah. Olórin òlùlù.
Kó olórin òlùlù.
Àwọn onílù wọn bá lùlù.
Àwọn piano sì ń bá ta piano sọ olórin inú àwọn tí ń kọrin yìí, èwo ní ta piano fún rẹ̀?
Kò sí.
Èwo ní lùlù fún rẹ̀?
Kò sí.
So
Abẹ́lẹ̀ tàṣí ẹnu rẹ̀ ògbáko láwọn tí ń
Kọ́ ẹnu rẹ̀ òtún wá gbà kọ́ láwọn tí ń lò eré ọ̀rọ̀ lù ú ṣe eré ọ̀rọ̀ orin èyí òun nù, olórin ń kọrin ni òun kí ń lùlù. Tọ́ba ní torí ìlù tí wọ́n ń lù sí ni òun kó lùlù sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lùlù sí lọ sọ pé ẹ̀yin tẹ́ ń lùlù sórin wọn ẹ wọ̀ náà o. Tọ́ba wá wí bẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀, àyẹ̀sẹ̀ tún wá tún àlàyé ṣe lórí èyí òun náà.
Lérí ìlú lọ́tọ̀.
Èyí òun náà jẹ́ kan.
Akramakumullah, ẹ ṣeun ga lérí ìsọ̀kalẹ̀ yín, ẹ ti bá wa yànnà náà nǹkan méjì báyìí. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí ó.
Ń bọ̀ hisabu ajé arúkà gawat.
Rahimahullah.
Ọlọ́run bá wa kẹ́ hisabu rẹ̀ inú mistake tí àwọn èèyàn wa tún ṣe àti tí ó kó ẹlòmíì jìyà níwájú Ọlọ́run, tí ó fi dún wájú Ọlọ́run rojọ́, tí ó sì ní bọ́m̀bẹ̀. Òun náà ni wípé kò tẹ̀lé àyà àkọ́kọ́ kákọ́ máa wo ìsáàbù onísáàbù, ìṣirò oníṣirò, àkáǹtì alákáǹtì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ó ṣe dáadáa ni, kò ṣe dáadáa ni, ó ṣe gbá ni, kò ṣe gbá ni, gbogbo ohun tó bá wù ó lè ṣe.
Kọ́kọ́ máa tójú bọ àkáǹtì alákáǹtì lọ́dọ̀ Ọlọ́run, ó ti yé ó rojọ́ rẹ̀, ó ti trespass, àbí kílẹ̀ máa ń pè ó trespass nù.
Trespass.
Ó wo àkáǹtì tiẹ̀, ìwọ tó yẹ pé ó yẹ kó o ṣèṣì ro
iṣẹ́ tiẹ̀ gan.
Iṣẹ́ tiẹ̀ gan, ó yẹ kó o ro ọdún máa yé tó o bá ti jí láyé, tílẹ̀ bá ti ṣú, kó o ronú gbogbo ibo ló ti ṣe dáadáa, èwo ló ṣe mistake, ìjọ ṣe yí dáa, ìjọ ṣe yí dáa. Àsìkò tó fi ro pé o ṣe yí dáa, o ṣe yí dáa, òun ló fi ń ro òṣùwọ̀n olóṣùwọ̀n ló fi rẹ́ nìkan wípé ẹnìkan tó kú ọ̀wọ̀ náà torí pọ́ kọrin kú. Alukurani sì sọ fún sí Ọlọ́run tí ń jọ́ga wa.
Sallam.
وإما نرينك بعض الذي نعدهم أو نتوفينك.
Àwọn kèfèrí ní báwí ni yéé tún sàwọn mùsùlùmí ma ìmá ó ṣeéṣe fáwọn Ọlọ́run nùrí ànáka káfíhàn rẹ̀ ànábì ní fèǹtẹ́tẹ̀ bá.